Padà bọ̀, ó ń padà bọ̀, ó ń padà bọ̀, Jésù ọmọ Ọlọ́run, Jésù ọmọ Ọlọ́run, ó ń padà bọ̀. Ó ń padà bọ̀, ó ń padà bọ̀, ó ń padà bọ̀, Jésù mi fẹ̀rẹ̀ dé. Ẹ̀yin ọmọ Ọlọ́run ò, ẹ kíyè sára. Bíbélì ló sọ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní tí ayé tó bá ń lọ sí òpin, onírúurú ìṣẹ̀lẹ̀ ló ṣá máa ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó ń padà bọ̀. Jésù fẹ̀rẹ̀ dé. Mo fẹ́ kí ẹ kíyè sára ọ̀, ó ń padà bọ̀. Bíbélì ó tún tẹ̀síwájú ọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀nì tí ayé tún bá ń lọ sí òpin, ó ní ìfẹ́ Ọlọ́run á wá di tuntun lọ́kàn ènìyàn. Ó ń padà bọ̀, Jésù fẹ̀rẹ̀ dé. Ẹ̀yin Kristẹni gangan, ẹ kíyè sára. Àwọn ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ láyé tàwa yìí, à ń kó àwọn ajáfara ọ̀ Kristẹni, à ń kó wọn lọ tààràrà sọ́run àpáàdé nípa kílà oúnjẹ kílà ọmọ tá ń bá kiri. Ó ń padà bọ̀, Jésù ọmọ Ọlọ́run ó ń padà bọ̀. Àwọn ènìyàn wọn kò tẹ́ ìfẹ́ Ọlọ́run mọ́. Ìfẹ́ tara wọn gangan ni wọ́n ń ṣe. Ìjọ Ọlọ́run gangan ó dorí kodò. Àwa Kìrìsìtẹ́nì gangan ajáfara o. Ẹ kíyè sára. Jésù ọmọ Ọlọ́run ó ń padà bọ̀. Jésù ọmọ Ọlọ́run ó ń padà bọ̀ wá. Jésù ọmọ Ọlọ́run ó ń padà bọ̀.
Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run tó ní ayé tó ní ọ̀run, mo gbé yín ga lórí gbogbo ayé ilé tí ẹ ti ń wò mí yìí. Mo gbàdúrà, ikú ò ní wọlé yìí lọ́sẹ̀ yìí, àìsàn ò ní ṣe yín nílé yìí, ọkàn yín á balẹ̀. Bẹ́ẹ̀ ni kó rí, Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run alàyè tó ní àǹfààní láti máa wò mí nílé. Orúkọ mi ò yí padà, wòlíì àti ajínrere Àkàndá Jésù tí a mọ̀ sí Disciples of God Church International, tí orí òkè wa wà ní Owódé Ẹdẹ. Níbikíbi, ṣàṣọ pé òun lọ sí Owódé Ẹdẹ ní òpópónà Àbèrè, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọjọọjọ́ Monday, every Monday la máa ń ṣe counseling hour pẹ̀lú àdúrà tó gbóná janjan níbẹ̀. Every Wednesday, àdúrà àánú wà. Every Friday, àdúrà wà níbẹ̀, níbi tí àwọn ènìyàn ń bá ẹkún wá, tán bá ayọ̀ padà sílé. Àwọn nǹkan kan wà tí mi ò lè máa fẹnu kàn ní orí atẹ́gùn. Ìwọ tó bá ṣẹlẹ̀ nínú ayé rẹ tó ń wò mí nílé, òun ló fi mọ tí Àkàndá Jésù ń sọ. Bíbélì wípé ó ní with God all things are possible. Kò sí ohun tó ṣòro ṣe fún Ọlọ́run. Sátánì kò sóhun tó lè ṣe fún ayé rẹ mọ́. Kúrò nídìí òrìṣà, kò sóhun táláwo ń ṣe é fún ènìyàn. Kò sóhun tí àwọn ẹlẹ́tàn, àwọn èké ara, kò sóhun tó ń ṣe é fún ènìyàn. Màmá kan wá sí orí òkè ní ọ̀dọ̀ mi ní ọjọ́ Monday tó kọjá. Ìránṣẹ́ yìí ẹlẹ́sìn kejì ni tí ń ṣe àlájà. Nígbà tí ara ọkọ ẹ̀ ò dá, wọ́n mú ilé wọn, wọ́n tà. Wòlíì ló sì gba gbogbo owó yẹn ní ọwọ́ wọn.
Wọ́n mú ọ̀nà wọ́n tà, wọ́n wá padà ń gbélé tẹ́nàntì. Ẹnu àìsàn yẹn ni aláàjì yẹn ló fayé sílẹ̀. Gbogbo owó ilé tán tà, wòlíì ti gbà lọ́wọ́ wọn. Alábàjọ owó ń sọ àwọn wòlíì tán ń gba ogún ológun kẹ́ẹ̀nikẹ́ni ẹlẹ́ni talẹ́ àbí mọ́tò, ìgbẹ̀yìn yín ò ní dára. Ìgbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀ ò ní dára. Ó ti òun fi owó olówó ń gbádùn. Ìwé mímọ́ sọ pé kò ní dára fún yín. Àwọn aláwo ó ti lu ẹlòmíràn ní jìbìtì. Ẹ̀yin kìrìsìtẹ́nì kí lẹ lọ ṣe nílé aláwo? Ẹ wá ní ẹnu alẹ́ ń sáká ni Jésù ò tó gbà ọkọ. Bọ̀dá Matthew, kí ló lọ ṣe nílé aláwo? Arán mi sí gbogbo ènìyàn, ẹ jáde òpó Ọlọ́run mú. Ayé ń lọ sí òpin. Sàtánì fi nǹkan mẹ́rẹ́mẹ́rẹ́ ó ń fi tán gbogbo ènìyàn. Orí rẹ̀ ò ní gbàbọ̀dé ní orúkọ Jésù. Òpópónà abẹ́rẹ́ ìyẹn ní Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹbẹ̀ ní orí òkè bàbá Àkàndá Jésù wà. Àwọn tá a bá fẹ́ gbàdúrà mẹ́, àyè wà níbẹ̀, yàrá ń bẹ níbẹ̀, and is free of charge. Ogun ò ní borí rẹ lórúkọ Jésù. Ẹ wá tẹ orí yín bá yẹn fún àdúrà mẹ́sàn-án tí ọ̀sẹ̀ yìí. Àwọn ènìyàn ń jẹ́rìí sí Ọlọ́run nípa àdúrà yẹn. Àdúrà eléyìí ń ṣalákọsílẹ̀ láti ọ̀dọ̀ mi. Ẹnu ẹ̀mí láti ní kí n máa lídìí ẹ̀ fún gbogbo ènìyàn. Ẹ wá tẹ orí yín bá. Ó wá sọ fún Ọlọ́run àdúrà kínní. Olúwa, àga ìṣerere mi tí ọ̀tá ti gbà ní ìdí mi, Olúwa fi ọwọ́ agbára rẹ bá mi ta padà kí ọkàn mi lè balẹ̀ láyé.